Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà la bá gbogbo lé. Yorùbá Nation náà ṣì ní o, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Ẹ̀yin èèyàn wa, tuntun la tún gbédè yìí o. Ní báyìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti ń kan sára sí gómìnà Edo State, gómìnà ìpínlẹ̀ Edo, Ọ̀gbẹ́ni Monday Okpebholo, pé eléyìí tí ẹ dánwò yìí, tí ìjọba Nàìjíríà bá lè fi irú eléyìí náà tó má lè fi sí inú ìwà wọn láti máa gbé ṣe kí nìkan náà. Gómìnà yìí ti jáde o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tún pa pé gómìnà yìí ò mọṣẹ́ jáde. Látìgbà tó ti wọlé ni wọ́n ti ń pa àwọn èèyàn lọ́tún, tó ti ń pa àwọn èèyàn lósì. Gómìnà yìí ti bínú tán. Ó ní ní báyìí pé ẹni agbésùnmọ̀mí tí wọ́n bá mú ní ìpínlẹ̀ Edo láti ìsinsìnyí lọ, pé kí wọ́n máa pa wọ́n ni, pípa ni, kán fi okùn sí wọn lọ́rùn tí ẹ̀mí fi máa bọ́ lọ́rùn wọn. Ara nǹkan tá a fẹ́ nìyẹn. Àwọn èèyàn wá pa pé tí ìjọba Nàìjíríà bá dẹ̀ lè gbérù ìwà yìí wù, tí ìjọba Nàìjíríà bá lè sọ pé ó ẹ ká máa ṣerú nǹkan báyìí, ó dẹ̀ máa dá o. Kí ló wá dé tí ìjọba Nàìjíríà ò ṣe fẹ́ ṣerú nǹkan báyìí? At least tí wọ́n á lè bẹ̀rẹ̀ irú nǹkan báyìí, gbogbo àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pa àwọn èèyàn kiri yẹn á dínkù. Bẹ́ẹ̀ ni, á dínkù. Gómìnà yìí gbé ó sọ eléyìí lánàá lánàá yìí ni o. Nǹkan tó tún wá ṣe pápánbárì rẹ̀, ẹ mọ̀ pé àwọn Arẹwà wọ́n ń gbé ní ìpínlẹ̀ Edo, àwọn Arẹwà, àwọn northern elders kan tó ń gbé ń bẹ̀, ó dẹ̀ pè wọ́n pé okay o, ẹ wá o, kó má lọ di wípé ẹ á gbọ́ o, àkúlẹ̀ tẹ́ ṣe máa máa pa àwọn èèyàn wa, because àwa gan mọ̀ pé àwọn èèyàn yín náà ló ń pa wá kiri, àwọn ló ń fi ìlú wọn lẹ̀ tó ń rìn kiri, àwọn lọ́mọ kan tó ń wá ká. Ó pé àwọn àgbàlagbà yìí, àwọn Arẹwà tó ń gbé nípínlẹ̀ Edo, pé ẹ wá o, òfin tuntun yìí tí mo ṣẹ̀ṣẹ̀ gbé lẹ̀ yìí, láti sísìn lọ, kó tó máa ṣẹlẹ̀ nìyẹn o, pé agbésùmọ̀mí kí agbésùmọ̀mí, Fúlàní tá a bá gbá mú ọ, agbésùmọ̀mí ló pera ẹ̀ tá a bá gbá mú ọ, ajínigbé ló pera ẹ̀ tá a bá gbá mú, pé pípa ni o. Bẹ́ẹ̀ ni, pé pípa ni o, pé ṣùgbọ́n kí wọ́n tó pa wọ́n, ṣe ń gbọ́, kí wọ́n tó pa àwọn ará bíi, wọ́n máa kọ́kọ́ gba gbogbo dúkìá tí wọ́n fi owó agbésùmọ̀mí, owó iṣẹ́ bíi kó jọ ní ìjọba máa gbà lọ́wọ́ wọn. Tí wọ́n bá dẹ̀ kọ́ ilé, gbogbo ẹ̀ wíwó la ó wọlé náà. Ẹ rí i pé ó ti make sense, ó ti ń jọra wọn, àbí? Pé láti sínsìn lọ o, ẹ má ní pé ẹ mọ̀ ń pa o. Ó dẹ̀ béèrè lọ́wọ́ àwọn Arẹwà, àwọn elders wọn, àwọn àgbààgbà wọn North tó ń gbé ní ìpínlẹ̀ Edo, pé báwo lẹ ṣe rí sí? Àwọn dẹ̀ ní pé ah ah, gómìnà, ah, iṣẹ́ ńlá ni o, ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí, a nífẹ̀ẹ́ sí. Bẹ́ẹ̀ ni, a nífẹ̀ẹ́ sí, pé ṣùgbọ́n bó ṣe ń lọ yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kẹ́yìn náà jẹ́ kí àwọn ará wa, ẹ jẹ́ kí àwọn ará wa náà kàn join àwọn vigilante group yín. Ibẹ̀ náà ti wá fi ba gbogbo ẹ̀ jẹ́. Bí gómìnà sọ pé ẹ̀hẹ́n, ó tiẹ̀ pé òun tiẹ̀ ti ń rò pé òun máa mú lára àwọn Haúsá, wọ́n máa join ní vigilante group Edo State. Ẹ pé gómìnà yìí, ó ti wá ba gbogbo ẹ̀ jẹ́. Kí ló dé ìwọ fẹ́ gbé àwọn Haúsá kan join ní vigilante group ní Edo State? Kí ló fẹ́ wá ṣẹlẹ̀ lẹ́yìn yẹn? Ó fẹ́ kán máa, in fact, ẹ má gbé politics wọ kínní yìí o. Ẹ ti sọ dáadáa láti lẹ̀ wípé ẹ máa máa pa wọ́n, anybody tẹ́ bá ti mú. Èwo wá tún ni pé kẹ́ fi wá gbà wọ́n Fúlàní, ẹ wá fẹ́ fi wá join ní security group Edo State? Ṣé ọmọ Edo ni wọ́n ni? Ara nǹkan tá à ń sọ rè. Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ, ẹ̀yin èèyàn wa. In fact, lédè Gẹ̀ẹ́sì ni wọ́n kọ. Mo gbìyànjú láti túmọ̀ ẹ̀ fún yín ni. Ní báyìí, fáfàní ẹ̀yin tí ẹ gbọ́ èdè Yorùbá, fáfàní ẹ̀yin tó yẹ pé ẹ fẹ́ gbọ́ dáadáa bí wọ́n ṣe sọ lédè Gẹ̀ẹ́sì, má kà á fún yín. Okay o. Death penalty for kidnappers. Governor Okpebholo says any kidnapper caught to face death by hanging. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Now, The governor of Edo State, Senator Monday Okpebholo, on Friday said the death penalty awaits any kidnapper caught in Edo State, which will be executed specifically by hanging, just as he expressed his administration's readiness to sign death warrant on convicts. Now, Governor Okpebholo disclosed this at an interactive session which with leaders. Okay, let me take that again. Governor Okpebholo disclosed this at an interactive session with leaders and then members of the Arewa community in Esan land at the Uromi Town Hall. The Edo State House of Assembly, before this development, had passed a bill amending the Kidnapping Prohibition Amendment Law and the Related Matters 2013. Meanwhile, the bill prescribes the death penalty for kidnappers and then mandates the confiscation and the demolition of properties used in the commission of their crime. Leveraging on this template, Governor Okpebholo told members of the Arewa community that his administration would not tolerate insecurity, killing, and then kidnapping anymore in the state. He assured that a criminal element in the state will be dealt with ruthlessly by the law. Well, meanwhile, Chairman Arewa Community in Edo Central, Alhaji Bawa Umar, thanked the governor and then the Onojie of Uromi, HRH Anselm Adenoje II, for the peace that has been restored in Uromi. And he noted that the governor is doing well in terms of security in the state, and then the Arewa community will support his administration to ensure it succeeds. Well, meanwhile, earlier, the chairman of Uromi Cattle Market, Alhaji Isa Mohammed, and then Edo Central APC senatorial leader, General Cecil Esekhaigbe, retired, said the state government will commence the recruitment of some Hausa youth into vigilance group to strengthen the security system. Àwọn Haúsá, kí ló ń wá nínú security system Edo State? Ṣé ọmọ Edo ni wọ́n ni? Ẹ̀yin èèyàn wa, ẹ lajú yín. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ti bínú o. Wọ́n ti send àtẹ̀jíṣẹ́ pé, "Ah ah, ṣé ẹ̀ ń gbọ́n sí ni àbẹ́ ẹ̀ ń gọ̀ sí? Èwo tún ni kí àwọn Haúsá tún wá jẹ́ ni? Ẹ ti sọ̀rọ̀ dáadáa láti ilẹ̀ o pé ókè o, bí gbogbo ẹ ṣe ń lọ yìí o. Ẹ̀yin náà lẹ sọ láti ilẹ̀ pé bí gbogbo ẹ ṣe ń lọ, bẹ́ẹ̀ ti ṣe sọ yìí, kó rí bẹ́ẹ̀, ó dẹ̀ máa da ìlú á lè rọrùn. Èwo tún wá ní pé kẹ́ tún wá gbé àwọn Haúsá kan tún wá join ní security group? Ṣé ọmọ Edo ni wọ́n ni? Àbí ṣé wọ́n lè gbé ọmọ Edo kankan kó wá join ní àwọn Hisbah ní North?" Ara nǹkan tá à ń sọ rèé o. Ara nǹkan tá à ń sọ rèé o. Okay o, please kill every Fulani found in any forest in Nigeria. Okay o, ọmọ bá ló sọ eléyìí. Okay, according to John Ibiakong, he say, "Idiot people, how can you take a criminal to join security in your community? I thought they say Edo people no dey take last. For this one, una don carry last o." Yes, so what this governor is doing, every other governor should emulate this, most especially our presido. Make himself make he emulate this character so that things go go smoothly for this country, so that all these agbesunmọ̀mí people, dem go know say the people no dey joke again. In fact, e go reduce the rate of agbesunmọ̀mí in the land. All right, my brother, my sister, exactly what we are talking about. Yorùbá Nation náà ṣe ni o. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. Àti sọ láti ilẹ̀ pé there is nothing like one Nigeria. One Nigeria báwo? Àwọn wo ni one Nigeria help? One Nigeria my foot. Ẹ̀yin èèyàn wa, àníri jù báyìí lọ. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀. God bless Yorùbá Nation. Kọ́lọ́n kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. La fi ń dágbére wípé ó dàbọ̀.